Ọ̀gá dé fire junction. Vibration make them para the para motivator. Back Ramon na my creator. Anikulapo na my mentor. Chikadibia na my favour. Masco like guy, yes on the favour.
Everybody ẹ tẹ́tí ẹ gbọ́ mi gbọ́ mi, iṣẹ́ kọ́ lówó. Àlùbáríkà ló ṣe pàtàkì, ó ṣe kókó. Tell me sometimes on stage gan, owó ti pé. Ìṣe na minimum wage, gbèsè ti dé. I hope God do lots of things, na him dey bless me, no be my skill. So how much more can I say? How much more but to give Baba praise? Baba praise.
Bàbá ti gbé mi sókè, wọ́n ní kí n máa ṣe é. Ilé máa jọ sókè, I'm getting paid for what I love to do. This my motivator. Tó bá wọn lọ́kọ̀ jù, Baba God na my elevator.
Ìbánikájọ́ máa ṣàyè, ayé ló kàkọ́ o, ayé fọ̀rìn ni, kò ṣeré ní Moscow. Ó kú ló sùn, ó jí ló gbọpẹ́, ẹ wá bá mi ṣàyè, torí mo ti gbọpẹ́, àní bébí ti ṣẹ́jú. Wọ́n ti sanwó, mo ti gbá kọ̀tọ̀ nọ́mbà, jẹ́ ká lọ ṣàyè.
Ee, jẹ́ ń gbé sí ẹ létí, bàbá ló gbé wa sókè. A tún ti dé lórí ètò lónìí o. Ẹ kú ojúmọ́ níbi tí ẹ wà, ẹ káàsán. Ṣálàáfíà ni ètò wa, ètò yìí ni Ṣọwọ́ ń yá la tún wọlé sí o. Lónìí ó máa latan bọ́gí ẹ́. Lónìí ó máa ṣẹ́ prápra. Lónìí ó máa fa miniskirt lọ́wọ́ ẹ̀yìn yẹ́ẹ́.
Ìṣọlá gbósùlẹ̀, Ìṣọlá gbòmọ̀lá, Ìṣọlá gbósùlẹ̀, Ìṣọlá gbòmọ̀lá, tùgbà ilé, ọjọ́ ìyá, tùgbà ilé, ọjọ́ ìyá, yẹ̀rọ lẹ́ẹ̀ọ́sọ. Àwátúndé ọmọ màlá, Ìjẹ́túndé bí àtúndé. Àwátúndé ọmọ Nàìjà, ẹ má jiyàn sí, worldwide ààrẹ o. Àwátúndé ọmọ màlá, Ìjẹ́túndé bí àtúndé. Àwátúndé ọmọ Nàìjà, ẹ má jiyàn sí, worldwide ààrẹ o.
Àtúntìdé bí a ti ń dé o. Mo ní adé wẹ́rẹ́ bí èjì alẹ́. Adé gùdùgùdù, adé dùgbẹ̀dùgbẹ̀, adé jìgìjìgì, adé kùtùkùtù bí èjì ìyálẹ̀ ta o. Adé ẹ̀yin olóko, ẹ máa lọ sóko, ẹ̀yin ọlọ́nà, ẹ máa yẹ̀nà. Adé sórí ètò wa, ètò yín ẹ̀yin. Ṣọwọ́yá lẹ́tọ̀ ètò ní Ṣọwọ́yá. Dayọ̀ Agboola Rédíò TV náà la ti ń dábí ọwọ́ ibẹ̀ la ti ń wọ̀ bí òwe. Akí gbogbo yín lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, ní dúdú ní pupa, ní kúkúrú ní gúngùn, àtọyún inú àtàsẹ́ ẹ̀dí, gbogbo yín la kí o. A tún ti balẹ̀ sórí ètò wa, ètò yín Ṣọwọ́nyá láti Dayọ̀ Agboola Rédíò TV.
Tí Yorùbá lówó tó bá ní àdíyà, ọlọ́wọ́ ló máa lọ́wọ́ àdíyà tó bá ní. Bí mo sùn bí mo bá jí máa gbórí mi mú o, orí mi àjíkì, orí mi àjígbẹ̀ o, jẹ́ kí n làlùyọ́ kí n má ṣàkóbàtà gbẹgbẹ́. Ọ̀túndé ọmọ màlá, Yẹtúndé bí ọtí.
Bó sókè tiẹ̀.
So Paramount King remains the best among the rest.
Let's go.
No doubt about
No doubt, no doubt about it, no doubt about it.
No, no, no. Hey, yo.
Àbáṣe Òbésèré rèé. Òbésèré ọmọ lápálá, Òbésèré ti lọ. Ọmọ lápálá aláṣàkáṣà Abasido. Ẹ oore.
Síbi àwọn ìlọ òun mi o, ẹgbọ́n ta ló fẹ́ máa fọ́nà bí
Entertainment.
Níbo ayé ọyọ́.
Ẹ̀gbọ́n, ta ló fẹ́ bá àfa àwọ́mọlé kéwú? Ta ló fẹ́ fi bíṣọ̀bù wé church warden? Ọ̀nà ọ̀yọ́ ó jọ́ tì. Kò sẹ́yẹ tó máa dorí kodò bí àdán o. Àfẹlẹ́ yìí tẹ́jẹ̀ bá fẹnu ẹ̀ jáde. Àgbàlẹ̀tù ọmọdé làwọ́. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà, ibẹ̀ lẹ́ ti ń gbọ́ wa. Gbogbo ẹ̀yin awo tèmi ní China, ẹ̀ ǹlẹ́ o, màkútọ́rí ọ̀tọ̀rí sàtàràríà kúrò mọ́ mọ́ kọ̀tàkọ̀tà kẹ̀ṣọ́. Gbogbo yín mo kí. Ẹ̀yin tẹ́ wà ní India ńkọ́? Mẹ́ríkì mẹ́ríkì jarí jarí jùmọ̀ ẹ̀rẹ̀ gùdù sẹ́gẹ́lá yòdò. Gbogbo ẹ̀yin Ìgbò, kedu kedu kedu, ẹ̀yin Èkìtì ńkọ́ yẹn rárá. Gbogbo ẹ̀yin Ọ̀yọ́ tó wà ń bẹ̀rẹ̀ ẹ̀ lẹ́ ń bẹ̀rù o. Ẹ̀yin Ìbàdàn sí ń ṣe èmi ní ṣe ọ́. Gbogbo yín mo kí. Ẹ̀yin Ìjẹ̀ṣà tẹ́ wà ń bẹ̀ ńkọ́, ìpẹ̀lẹ́ níbẹ̀ ni o. Mo láwọn èèyàn ti wọlé lọ́tún lọ́sì lórí ètò wa tòní. Àwọn orúkọ yẹn kàn sá lọ gbìrìgbìrìgbìrì, wọn jẹ́ ráyè pé àwọn ẹ̀yin tí n bá pè náà, ẹ máa fọwọ́ mu náà ni o.
Message from me to you. When you see Paramount King, you're passing through.
Ó máa yọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu pé Òbésèré ló kọrin fún wa yìí. Òbésèré ló kọrin fún wa lọ́wọ́lọ́wọ́ tẹ̀ ń gbọ́ yìí, ó yàtọ̀.
Ẹni tó bá mú ló yá. Ṣẹ̀rí gbogbo ní fàájì kẹjẹ kájọ. Alẹ́ ni tó bá mọ́rú ẹ̀ kó bọ́ sáko. Ṣé ti rọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò tó pín? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò tó pín. Mo ní mọ́júmọ́jú mẹ́bẹ̀ẹ́ tó mọ́ lójú.
Ó ní mọ́júmọ́jú mẹgbẹ́ tó mọ́jú lójú. Sọ̀rọ̀sọ̀rọ̀ mẹgbẹ́ tó sọ̀rọ̀ sí. Ṣe bá gbàlẹ̀ tù ọmọdé làwó lórí ètò wa lónìí. Ẹ wo, ó máa ma tọkọ gẹ́gẹ́ bí mo sọ, màá ló máa wọ napkin, ó máa de miniskirt, ó máa deep gan o. Òbésèré rèé, ẹ mọ̀jẹ̀ ó yà yín lẹ́nu.
Only one thing, only one thing, only one thing in my understanding. We go go, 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 go. They can't try me, they can't run me, they can't find me. They wonder why we, they wonder why we. They be jumping on the best promise and
Aláṣàkáṣà ó gbọ́nà ẹ̀bùrú wọlé, ó tún gbọ́nà míì wọlé. Aláṣàkáṣà. King Sunny Adé, kí lẹ rí bá wa sọ sí ó dà.
Oríṣiríṣi méjì ní káfájì.
Wọ́n ń daṣà wá. Àwọn sisi méjì yóò kúrò níta fàájì láti bí 30 ọdún. Àìfàìmọ̀ kọ́mọ̀ ti kọ́lé síbẹ̀.
Sisi méjì.
Hey, Exhibit Carry, I can see you. Ẹ kú àbọ̀ sórí ètò. Bàbá tí a Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, alága ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Ọbọ̀kún ọwá Ọbọ̀kún, ọmọ Ọbọ̀kún, ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà ti Washington àti DC, mo rí yín o, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ kú àbọ̀ o. Ẹ bá wa kàn sí Sister Títí Òwéléke bá wà lórí ètò, a lè pè wọ́n bá ṣe wà lórí ètò yìí. Ṣé ń gbọ́? Ruth Ọládé Adéjùmọ̀, ẹ bá wa kàn sí mi Títí Òwéléke bá wà lórí ètò. Tí a bá parí ètò, a máa pè wọ́n, wọ́n ń pè wá wọlé, ṣùgbọ́n àlè wọlé. Ẹ̀yin èèyàn tí ò rántí ìrántí pé ó kọ yín, ẹ dákun, ẹ má bínú, ẹ wò ó. Àwọn èèyàn ń wọlé ní lóròlù. Àwọn méjì àbí mẹ́ta tí mo rí lórí ètò lórí àwọn pages wa nísìnyí yẹn, àwọn yòókù ti sá lọ.
Orí sisi méjì ní kàfàjì.
Àwọn sisi méjì yẹn, wọ́n kọ̀, wọ́n fẹ́ kúrò níta fàájì, wọ́n sì máa ta ṣáwá yẹn o. Ẹ̀yin gan máa gbọ́, ó máa kọjá bẹ́ẹ̀.
Méjì ní kàfàjì. Wọ́n ta ṣáwá. Ibi igi níbi wọlé mọ́, wọ́n máa jó mọ́ lọ. Ibi igi.
Adébóyè jọ Sàlámì Ọmọlára, mo rẹ́yìn náà o. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́yá lélẹ́yìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ṣẹ́ wà? Ee.
Mo lówó, mo lóda, mo ló ń dá wọn lẹ́yìn wọn á dákú gbọ̀nàgbọ̀nà, àwa òjò mo lọ. Mo lọ bá wọn o, mo lọ bá wọn o, mo ló ń dá wọn lẹ́yìn wọn á dákú gbọ̀nàgbọ̀nà.
Paragon A Àṣàmú, Paragon A Àṣàmú, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ee, Dinobu Dinobu, ọ̀gá olórin Dinobu Dinobu, ẹ mọ̀ kú àbọ̀. Bàbá Magic Finger, ẹ kú àbọ̀ sórí ètò. Bóò ni wọ́n ní ẹ kú iṣẹ́ o. Ee, mo rí yín, mo rí yín, mo rí yín. Ṣálàáfíà lẹ́wà. Ee.
Wẹ́mẹ́ni oko pàdé.
Wémẹ́ni oko.
Wẹ́mẹ́ni oko pàdé. Wẹ́mẹ́ni oko. Àjọmọ́ àjọmọ́ ṣẹlẹ̀ ní wẹ́mẹ́ni oko.
Pàdí wèmẹ́ni oko, àjọmọ̀ṣẹ́ lónìí ni o. Wèmẹ́ni oko, èdè wo nu ná? Wèmẹ́ni oko, wèé jẹ, wèé mu, wèé lọ, wèé lọ sùn, wèé lọ lé, wèé lọ mùsùkù. Ẹ wèmẹ́ni oko. Ebenezer Obey náà bá wá dá sí. Wọ́n láwọn rí sisi méjì níta fàájì. Mo sì wò pé àwọn sisi nǹkan ó yẹ kán ti kúrò níta fàájì. Ẹ jẹ́ dọ́dọ̀ bàbá wa, bàbá wa Orlando Ọwọ̀, ọmọ wọn nífọ̀n, Orlando Owó Mọ́yèlá. Ẹ jẹ́ dọ́dọ̀ bàbá wa. Ẹ̀yin ó dà. Káwáì, ohun tó Tójú bàbá rí lálágbọ̀n rèé. Alágbọ̀n.
Ọ̀dájú mi ní lálágbọ̀n, ìbọ̀dé lè máa rò ilé.
Àsìkò tán mú bàbá kó gbé igbó rèé o. Simon Abrifo, mo rí yín. Simon Abrifo, I can see you. Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yá lẹ́tọ̀ eléyìí tó ń lọ lọ́wọ́ yìí o láti Dayọ̀ Agboola Radio TV. Yéé.
Àìmọye ọ́fíìsà lálágbọ̀n.
Wọ́n láwọn ọ́fíìsà tó ń bẹ lálá gangan, ẹnu ò lè karòyìn ní.
Ìràwọ̀ lálágbọ̀n.
Ẹ má bínú, ẹ má bá a gbà bẹ́ẹ̀ ni àwọn yóò fi bẹ́ẹ̀ clear.
Àìmọye sections lálágbọ̀n.
Ó ní white noise díẹ̀, ṣùgbọ́n ẹ máa bá a lò bẹ́ẹ̀, ẹ bá a fomi lò ó, ẹ fomi lò ó.
Àwọn onífraud lálágbọ̀n.
Wọ́n láwọn oní fraud ń bẹ lálágbọ́n, àwọn narcotic section ń bẹ lálágbọ́n. Yéé.
Àìmọye obtaining lálágbọ̀n.
Obtaining wọ́n ń bẹ lálágbọ́n ẹyin.
Àwọn oníbọ̀nkìrì lálágbọ̀n.
Ṣé ẹ mọ àwọn tó ń yẹ bọ́ńkìrì, àwọn tó ń kẹ́pọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀ wọn ń bẹ lálágbọ́n. Bank manager tó kówó jẹ, wọ́n ń bẹ lálágbọ́n. Àwọn tó kówó aráàlú lò, wọ́n ń bẹ lálágbọ́n. Kí ló dé táwọn politicians ò sí lálágbọ́n? Àwọn tó sabotage economy, wọ́n ń bẹ lálágbọ́n. Kí ló dé táwọn oní corruption ò sí lálágbọ́n?
Lọ́wọ́ alágbọ̀n bàjẹ́, oríṣiríṣi ìyá náà fi jẹ́. Narcotic section lálágbọ̀n.
Àwọn mugbọ́mugbọ́nù, àwọn tó ń kógbó, narcotic section.
Lọ́wọ́ fún ẹ̀dá lágbọ̀n, lọ́wọ́ alágbọ̀n bàjẹ́, wọ́n fi detention pẹ́ lórí. Lọ́lọ́ protocol lálágbọ̀n.
Alágbọ̀n ni bàbá pélé yìí. Wrong investigation, ìwọ ṣojú mi, nǹkan tí ó kàn ọ́. Alágbọ̀n ló ìbára rẹ, ọ̀rọ̀ tí ó kàn ọ́ tó ọlọ́mọ ń parẹ́.
Ẹnu ò bá ròyìn lálágbọ̀n.
Mouth cannot contain the news lálágbọ̀n, ẹnu ògbàròyìn lálágbọ̀n.
Mo mọ mọ́ bẹ́ẹ̀ lálágbọ̀n.
Gbogbo wọn náà lẹ́ máa mọ̀ bàbá wa. Wọ́n mọ Kàdúgò lálágbọ̀n, wọ́n mọ Mábẹ̀ lálágbọ̀n.
Mo mọ Jùwán lálágbọ̀n.
Amos Olúwọlé Ọmọtúndé JP, mo rí yín o, ẹ kú àbọ̀. Talẹ̀ yìí mọ̀ lálágbọ̀n, nobody mẹ̀. Bàbá wa Orlando láwọn ọmọ Bùkárì lálágbọ̀n.
Ọ̀yá kìló mẹ́ lálágbọ̀n.
Ọ̀yá kìlómẹ̀ wo lẹ́mọ̀ lálágbọ̀n? Mo mà pọ́ ọmọbìnrin náà ní ọ̀yá kìlómẹ̀. Àǹtí Esther gan-an alágbọ̀n ló wà.
Mo máa ń jí ayọ̀ lálágbọ̀n.
Àǹtí Ayọ̀ ń bẹ lálágbọ̀n.
Mo máa túlùkù lálágbọ̀n.
Túlùkù lálágbọ̀n, òun lẹ́gbọ̀n òun.
Ìbọn ṣùṣì lálágbọ̀n. Mo mẹ́sọ̀ lálágbọ̀n. Mo mọ̀ ṣàtó lálágbọ̀n. Mo mọ̀ lẹ́yẹ lálágbọ̀n. Mo mọ̀ Káyọ̀dé lálágbọ̀n. Mo mọ̀ Jọmọ lálágbọ̀n. Ó sì transport lálágbọ̀n. Mo mọ̀ ojú ọdẹ lálágbọ̀n o. Mo mọ̀ ìbọ̀dé ṣùṣì lálágbọ̀n.
Àwọn ẹni tí bàbá Orlando mọ̀ lálágbọ̀n náà dákọ̀ òun. Ṣé wọn ti dárúkọ tiẹ̀ lálágbọ̀n? Wọn mọ̀ ẹ́ ò wà important nu.
Àwọn tí mo dárúkọ lálágbọ̀n.
Yes.
Lọ́wọ́ wọn
Ẹ tó lọbẹ̀ tó dénú o.
Àwọn tí mo dárúkọ lálágbọ́n lọ́wọ́ wọn bàjẹ́. Àwọn oníṣẹ́gẹ̀ lálágbọ́n.
Àwọn oníṣẹ́gẹ̀ lálágbọ́n sí.
Mo bẹ̀rù àdúgbò lálágbọ́n. Mo bẹ̀rù ọlọ́bẹ̀ lálágbọ́n. Mo bẹ̀rù bùsárì lálágbọ́n. Lọ́bàá fún ẹ lálágbọ́n, lọ́bàá fi ẹ́sìkì wọlé. Oríṣiríṣi ìyànà fi jẹ́ ló bá wọlú sẹ́jọ́. Lọ́bàá fi ṣàlejò alẹ́, oríṣiríṣi àṣà ni wọ́n ń dà. Àwọn káwá, Àwọn káwá, Àwọn dúsá, Àwọn dúsá, Àwọn dúsá àgàdà o.
Kawai. Kawai. Kusa. Kusa. Ya ya ya. Èèrà ò jẹ́ ń gbádùn obì tó.
Àlejò káwá,
Bàbá ṣe gbádùn orin tó. Bàbá ṣe gbádùn orin tó. Production ẹ̀ ni ò yóò gbádùn ẹ̀. Ń bá àwọn èdè.
Ìkòyí o, ẹ̀wọ̀n káwá ẹ̀wọ̀n dúsá o. Kirikiri o, ẹ̀wọ̀n káwá ẹ̀wọ̀n dúsá o. Ẹ̀wọ̀n káwá, ẹ̀wọ̀n dúsá, ẹ̀wọ̀n káwá, ẹ̀wọ̀n dúsá, ẹ̀wọ̀n dúsá àgàdà yá o. Ẹjẹ́ ló bá kọ́ ẹ sí mi o. Ẹjẹ́ ló bá kọ́ ẹ sí mi. Alálàyé ẹjẹ́ ló bá kọ́ ẹ sí mi o. Ẹjẹ́ ló bá kọ́ ẹ sí mi. Kékeré wọn èké àgbàgbà èké. Kékeré wọn èké àgbàgbà èké. Kékeré wọn èké àgbàgbà irọ́. Kékeré wọn èké àgbàgbà èké. Ó jẹ́ bẹ́rù ní ìdálẹ̀ mi kí mo lọ. Ẹjẹ́ ló bá kọ́ ẹ sí mi. Èkúté ilé bá àgbàmọ́. Ọlọ́ọ̀dì ní lọ́jà yóò bọ̀ ó. Ẹ ṣeun ẹ̀yin ẹgbẹ́ mo ní. Olókìní tí lọ́sà tó ń bọ̀ wá dúdú pẹ́.
Ẹ má mà bínú. Ìkan lára àwọn irinṣẹ́ wa ló gbéná pamọ́. Àwa sáré yẹ̀ wò, àwọn ẹlẹ́rọ wa wọ́n bá wa yẹ̀ wò lọ́wọ́lọ́wọ́.
Ọ̀gá ìjà ní dẹ́jà lẹ́nu.
Ee, ọ̀kẹ́ ẹyẹ ní bẹ́jẹ̀ lẹ́nu.
Ọ̀gá èkú ní dẹ́kun lẹ́nu.
Ọ̀kẹ́ èkú ní bẹ́kú lẹ́nu.
Rere máa wọ ọ̀tá mi lẹ́nu.
Kí kẹ́kẹ́ ó parẹ́rẹ́ máwọn ọ̀tá mi lẹ́nu níbikíbi tó bá wà. Adéwálé Ọlọ́lá, àwọn bàbá ló ń tẹ̀ wọ́n kú àbọ̀ sórí ètò. Àwo tèmi láti UK, bó o ní ẹ̀kú àbọ̀ ṣáàbí àlẹ́ wà.
Èkúté ilé bá àjọmọ́.
Oníkan lára àwọn network wa ló sá kúrò lórí náà. Ìkan lára àwọn ẹ̀rọ wa ló ṣe kàtìkàtì, ẹ má bínú. Roslyn ṣẹwà, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ̀yin tí ẹ bá ń wò wá lórí Dayo Agbo Media Diamond, ẹ rí i pé ó ṣe kétékété, ó ṣe kọ́tàkọ́tà. Ẹ lè join wa, ẹ join wa lórí Sami Dayo Agboola àbí lórí Baba Ló ń Ta. Network wa ó dàbí pé ẹrù pọ̀ lọ́rùn ọ̀gẹ̀dẹ̀. Yéé, Roslyn ṣẹwà, ẹ mọ̀ kú àbọ̀. Wọ́n ní, "How are you over there?" Ẹ wo àwàpá o. Àìdélàdéńdè, mo wà pa, mo kún pọ́ọ̀tì, mo tún ṣẹ́ dànù ẹ̀yìn.
Ẹ̀kí mọ̀rẹ́ mi ká máa lọ́kọ̀ orúkọ yẹn ṣòwò.
Ẹ wò ó, pápápá la máa ṣe lórí ètò lónìí. Kó tó wá di pé mo wo abala ètò kí mú ọ̀rọ̀ mímọ́ wá látòrí ìtẹ́. Ẹ jẹ́ n sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa. Torí àgbémi ẹ̀ràn dé máa wọ́n máa tì wọ́n gbá. Owó náà ń gbà, owó náà làwọn fẹ́ ẹyin. Àwọn ibi tá a ti ń rówó tá a fi ń ṣètò náà rèé o. Ẹ jẹ́ àṣẹ ẹ lò sí wọn bẹ́ẹ̀. Ó yẹ gbóhùn sókè.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best.
Oh.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ nìyó. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lówó ọjà kájẹ́ bùbájẹ́ polówó ọjà tàbó kóhùn ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578.
Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn olówó ọjà kájé bugbájẹ́.
Ṣèbí Ṣọwọ́ ń yá lẹ́tò tẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́, Ṣọwọ́ ń yá lẹ́tò tẹ́ ẹ fẹ́ gbọ́, Ṣọwọ́ ń yá lẹ́tò tó ń dàtẹ́gùn láàmú. Ẹ wá polówó ọjà yín o, kájé òbúgbàjẹ. Ẹ̀yin tí ẹ lóhun tẹ́ ń ṣe, tí ẹ fẹ́ ṣe advertisement, ẹ kàn sí wa lórí ẹ̀rọ wa 443 760 8578. Ọlásùnkànmí Àríyìí bí àwọn bàbá ló ń ta ẹ̀mọ̀ kú àbọ̀. Ọlásùnkànmí Àríyìí bí mọ́níjà abẹ́jẹ́jẹ́, mo kí yín, ẹ kú àbọ̀. Wọ́n ní bàbá ló ń ta one Ṣọwọ́ yá lẹ́tò. Bàbá ẹlẹ́rìí jọ, smile jọ. Wọ́n ní kí n fẹ̀yìn mi, mo rẹ́rìn-ín, mo rẹ́rìn-ín yẹ́sẹ̀. All right.
Ní kò fẹ́ wá, ṣùgbọ́n ojú ló ń mọ́ wa.
Kàkà kó ṣe tíya.
Ó fẹ́ lọ sáyà dókítà.
Alábẹ́rẹ́ alalẹ́ ṣọgbọ́ ṣe ló máa dá so.
Night duty, call duty. Baby, mo ní kò fẹ́ mi, imú lóyún sí mi. Kàkà kó ṣe tíyà, ó fẹ́ lọ sáyà báńkà. Alájọṣọ́mọlú.
Tí báńkà bá rówó pẹ́rẹ́, ṣe ló máa gbàgbé ẹ. Where's your collateral?
Where is your collateral? Peter ní kò fẹ́ wá, ojú ló ń gbọ́n wá. Kàkà kó ṣe tíyà, ó fẹ́ lọ sáyà kọ́ńtráktọ̀.
Gbogbo owó yín lọ́kọ́ máa fi ṣẹ̀gún jẹ.
Commission today, ẹ̀gún jẹ tomorrow. Contract don finish, money no comot. Baby, mo ní kò fẹ́ mi, ojú ló ń mọ́ mi. Kàkà kó ṣe tíyà, ó fẹ́ lọ sáyà sọ́jà. Dábòdábò. Tíjà bá dé
pẹ́rẹ́, ṣe ló máa yọ̀bọ sí ẹ o. Ìlàlá today, for tomorrow.
Ojú rẹ̀ ajá o.
Ẹgbọ́n modulation ó kọjá bẹ́ẹ̀.
Ju tíya, ó bá tètè fẹ́ wá kíá, kojú rẹ̀ má já o. Ẹni fẹ́ musician, ojoojúmọ́ ń kọ́ pàtí ìjó. Ìjó ìjó rẹ̀, àsọ̀tì sọ̀tì pàtí pàtí lójoojúmọ́. Kò sí ìbànújẹ́ lọ́rọ̀ tíya. Kò sófò ṣùgbọ́n.
Lágbájá, ṣé na party I go chop?
Kí ló wí? Ah, oh, recognize. Tí ìdààmú ti fi yé ẹ tẹ́lẹ̀ bèbí. Ojú ọbẹ̀ kò mú yàn. Ò lè rọ́kọ̀ fẹ́ jáde ẹjú tíya. Ó bá tètè fẹ́ wá kíá. Kojú rẹ̀ má já o. Ẹni fẹ́ musician.
Ayin.
Ojoojúmọ́ ń kọ́.
Yes, party ìjó. Ah. Ó jẹ́ ìrántí ọjọ́ Sunday. Àwọn olórin tá a wà ní party bàbá abẹ́ tó 60 ẹyin. Mo wá wò pé ní Maryland náà lólórin pọ̀ tó báyìí sí. Ijó party ìgbádùn mẹ́tì ni ó dà. Kí bọ̀rọ̀bọ̀ ríbó, rí bọ̀rọ̀bọ̀ ríbó, kí bọ̀rọ̀bọ̀ ríbó.
Àwọn fa pólì.
Wọ́n lọ boat cruise, àwọn máa bá tóni. Pẹ̀lú àwọn tí a wí lọ́wọ́ náà mọ́ni. Tọ́ba ya hooligan, àwọn ya kòkì. Tọ́ba gbóyìnbó, àwọn máa gbé yòókù. Tọ́ba ice cream, àwọn máa kú sóbò. Tọ́ba kú yúgọ̀tì, àwọn máa kú kẹ́lẹ́. Tọ́ba skaka, ó mọ jólì púpọ̀. Ẹ̀yin ní ṣíbí, Àtúntò mẹ́lẹ̀ bá Àwọn kò fún ọ láì jọba sọ́kọ̀.
àwọn á fi wọ́ bọ̀. Láti fọ owó sí.
Oníbi ìwú tí a ti ara wa mọ̀. Óyá óyá, lẹ́sìn lẹ́kì múlẹ̀, má ní mi mú.
Má dì mí mú jọ.
Lẹ́mi kíbi fídẹ̀, ṣàlùmí jọ, ọmọ jẹ́
Kí ló dé lórí ìwà àkàkọ̀ ìwọ nìkan ni? Wọ́n ti kó sísù pẹ̀lú àkàrà kan. Kí ló dé náà ó lè ìwà àkàkọ̀? Wọ́n ti kó sísù pẹ̀lú àkàrà kan. Pẹ̀lú àkàrà kan. Wọ́n jẹ̀ rẹsì, wọ́n jẹ̀ síkìn.
Ìbí ọ̀jẹ̀ lọ, wọ́n mú ìbọn kù fàtà. Ìbí ọbẹ̀ mu, wọ́n jẹ̀ rẹsì, wọ́n jẹ̀ síkì. Ìbí ọbẹ̀ lọ, wọ́n mú ìbọn kù fàtà. Ìbí ọbẹ̀ mu, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀, lọ́wọ́ ilé, ìbílẹ̀, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀, ìbílẹ̀ lọ́wọ́ ilé,
Ìbílẹ̀ làwọn ilé, ìbílẹ̀ làwọn ilé.
Came from the ghetto, came from the street, came from a place that I will never step the feet. Me, I go dey fall. If it's not in my blood, you can chop your Chinese ọ̀gbẹ́ni àwọn tí
Oya make we ginger, oya make we jó, oya make we ṣohun rere, lọ́dún yìí kò tán o. Let's ginger. Ẹ jẹ́ á gbádùn ara wa kó tó di pọ́dún ìtàn, kó tó di pọ́ṣù ìtàn, kọ́sẹ̀ yóò tó tán. Ó wá síbí, nǹkan tó yẹ kó o kọ ọwọ́ bọ̀, ẹ bá mi wá àti síbí, kájọ lọ ṣáàkì tí bọ́bọ̀. Kí ló dé? Na only you waka come. Wọ́n kó sí súùtù, wọ́n wà kárántì ẹ. Bàbá tí a Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, mo rí yín o, ẹ tún kú àbọ̀ sórí ètò. Ìpẹ̀lẹ́ alága ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Washington and Baltimore District, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ èmi yọ mẹ́mu, èmi yọ jẹyán, èmi yọ mẹ́mu, ìbílẹ̀ làwọn eléyìí. Síbò. Little Keshi rèé, ọmọ Keshi ló kékeré, Little Keshi, Little Kesh, yes. Ó lè.
Ẹ̀yin wá kẹ̀kẹ́, táwọn yí táyà, ẹ̀yin ní Mukaila, àwọn ní Mukaila, ẹ̀yin wá láìka àgbàdo ló má jì, ẹ máa kó fún àgbàdo eyín sí.
Àbí wọ́n lẹ́yìn wà Facebook, àwọn wà lọ́jọ́ ta, ẹ̀yin wọ́n náà wá fi fẹ́ yín ṣí tiwa. Nǹkan tó yẹ kó o kọ ọwọ́ bọ̀. Wọ́n fẹ́ lòmí lẹ́bà, wọ́n mú níyàn síbí àti fọ́ọ̀kì ló wọ́n máa wá kiri. Àtẹ́lẹwọ́ ẹni ìtàníjẹ tí wọ́n abúkèlè ràgìdì bí orí àbíkú. Ó wá fi síbí gbé lọ́jọ́ wo? Ẹ̀rọ ti gbà wá kékeré, a ní ìkóró ìkóró òórò lulẹ̀ yèsí lulẹ̀ rẹ̀ la máa jókòó ráǹdì ni. Wọ́n á ṣe oúnjẹ yẹn sínú abọ́ báyìí. Àwọn akẹ́ tó yẹ pé slow eater ni wá. Ibi abá di bùkèlè kan, àwọn kan di bùkèlè 10, àwọn abúsẹ́kún. Ọmọ jẹ́bi jíjẹ́ jẹ́bi, ọmọ jẹ́bi jẹun o, ọmọ jẹ́bi jíjẹ́ jẹ́bi o. Hey!
Ladies and gentlemen, boys and girls,
Ọ̀rọ̀ ẹ ṣé, ẹ ṣé. Lágbájá, kí ló ń jẹ́ Tòkunbọ̀ lágbájá? Ẹ gbọ́, kí ló ń jẹ́ Tòkunbọ̀ lágbájá? Wọn fẹ́ bẹ́ẹ̀ o. Bó o ní Tòkunbọ̀ obìnrin ṣe tún wà? Wọ́n Tòkunbọ̀ obìnrin wà, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Lágbájá wọn láìkí rẹ o.
Lọ́jà tí ó ní Tòkunbọ̀.
Ẹ̀ẹ́.
Ó ṣe pátá. Ó ṣe bàtà.
Wọ́n láwọn kan wọ pátá Tòkunbọ̀, wọ́n wọ bàtà Tòkunbọ̀.
Ẹni mọ́ta.
Wọ́n ní gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ Tòkunbọ̀.
Kátàkátà.
Èyí tó wá yà mí lẹ́nu jù ni pé wọ́n ń Tòkunbọ̀ ọkùnrin wà, Tòkunbọ̀ obìnrin wà.
Original we dey buy o.
Alájà Làtífà Jùmọ̀kẹ́ Yusuf, mo rí yín o, ẹ kú àbọ̀. Alájà onímẹ̀ríkẹ́, alájà tó lè mọ́kà tó bọ̀ tó tún lè yín góòlù sí. Ẹ̀ tí mẹ́yìn góòlù tèmi wá, n ò ní fi yín lọ́rùn lẹ̀ ọ̀tí gbangba gbé yín góòlù mi ọ̀là fún yín.
Na wetin your money carry.
You go get.
Original e no dey.
Gbogbo ló ní tòkunbọ̀. Wọ́n wá ní tòkunbọ̀ obìnrin wà. Tòkunbọ̀ obìnrin. Ẹ gbọ́, mo mọ̀ pé kò lè sí tòkunbọ̀ ọkùnrin náà torí authentic làwọn ọkùnrin.
If na television, my sister, if na shoe
You go buy, you go get o.
Better for ya, ojú rí kick and go. Make you no dey shame, nobody dey look you. Hey, yeah, I'm kick and shine, they dey say na
You go get,
Hey, my sister, anything Tokunbo at all.
You go buy.
Orí ẹ̀
Mọ̀mọ́ jẹ́ o báwọn fáyà kò kún bọ̀. Àlòkù obìnrin. Orí ẹ̀ má máa jẹ́ o báwọn fáyà tó kún bọ̀. Àlòkù obìnrin. A. E. A. E. E. A. Lágbájá ò sáà ní dàkan lẹ̀. Ó ní gbogbo nǹkan lẹ lè rírà lọ́jà ní Tòkunbọ̀. Tòkunbọ̀ abọ́ wà, Tòkunbọ̀ fèrè wà, Tòkunbọ̀ ṣíbí wà, kódà Tòkunbọ̀ pátá. Ó wá ní wọ́n tún wá ta nǹkan kan, Tòkunbọ̀ obìnrin. Mo mọ̀ pé kò tí ì sí Tòkunbọ̀ ọkùnrin ẹyin, torí pé authentic gbogbo ọkùnrin. Yẹ́sìkẹ́lẹ́, yẹ́sìkẹ́lẹ́, yẹ́sìkẹ́lẹ́. Yeah. Ah. Para, para, pa, pe, para, para, pe, pe, ya. Ìlú Tòkunbọ̀ lẹ́ ń gbà wo. Àlòkù, àlòkù obìnrin.
My sister, if na video,
You can buy it o.
If na bag you call, My sister, if na shoe call,
You can buy. You can buy it o.
Better for ya about you, pick and go.
You can buy.
Make you no dey shame, nobody go know.
You can buy it o.
Where I make a shine, they dey say na
You can buy.
But love me everything for Tokunbo.
You can buy it o.
Orí ẹ̀ má mà jẹ́ ó bá wọn fọ́kọ̀ Tòkunbọ̀. Àlòkù ọkùnrin.
Àṣẹ Tòkunbọ̀ ọkùnrin náà wà. Mo ṣẹ̀ gbọ́ lẹ́nu lágbájá ni o. Orí ẹ̀ mọ̀jì ọba ọba fọ́kọ̀ Tòkunbọ̀ àlòkù ọkùnrin. Wọ́n ti lò ó ti wọ́n náà tù. Ìyá ìyá yìí o. Orí mi mọ̀mọ́ jẹ́ mu báwọn fáyà Tòkunbọ̀ àlòkù obìnrin.
Ṣá orí ẹ̀ má mà jẹ́ ó bá wọn fọ́kọ̀ Tòkunbọ̀.
Àlòkù ọkùnrin. Daddy, kí lẹ yẹ fún mummy? Owó náà fi ń do something. Kí lẹ yẹ fún daddy, mummy? Kí lẹ yẹ fún mummy, daddy? Ẹ fún wọn lówó ọbẹ̀. Ẹ do something, do something. Ẹ wò ó, mo wo àsìkò wa lónìí. Mo wá ní ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ tó yẹ ká mú wá lónìí. Á mú wá lọ́la. Tẹ́ ẹ bá wojú aago yín, Aago 2 ó kọjá ìṣẹ́jú 7 lọ́wọ́lọ́wọ́ báyìí. A sì wò pé ètò kan fẹ́ wọlé. Àníkárọ̀ṣì ẹ̀ pápá bí aṣọ bàbá aṣọ náà. Owó náà fi do something. Owó náà fi do something. Daddy, daddy, daddy. Kí lẹ ṣe fún mummy daddy? Daddy, daddy, daddy. Àní kí lẹ ṣe fún mummy daddy? Ẹ fún wọn lówó ọbẹ̀, lówó ọbẹ̀, lówó ọbẹ̀, lówó ọbẹ̀, lówó ọbẹ̀. Daddy, wọ́n ní ẹ fún mummy lówó ọbẹ̀, kẹ́ do something. Ẹ do something. Ayin. Iye báyìí kan lẹ máa dá lọ jẹ pepper soup yẹn. Ẹnìkan lẹ máa dá lọ máa lé. Ẹ ṣọ́ra yín. Tí o bá ń lọ tó ń jáde gan, especially lórílẹ̀‐èdè Nàìjíríà àtàwọn ìgbèríko kan, àwọn country kan bíi India náà, Philippines, wọ́n dàbí Nàìjíríà náà ni. Ọlọ́pàá ó dẹ ọlọ́nà, wọ́n béèrè owó lọ́wọ́ rẹ. Ṣe ayé báwọn boys, do something, do something. Tó o bá ṣe bẹ́ẹ̀, torí ₦20 wọ́n lè ta ọ́ níbọn. Eh? Owó náà fi do something o. Àní owó náà fi do something o. Tó o bá ti lówó mọ́ gara, tó o bá ti lówó mọ́ lera, àwọn tó bá yẹ kó o fún lówó, kó o fún wọn. Itọ́ ìgbín ó lè gbérin ṣubú ńgbà mí o. ₦20 tó o máa fáwọn ọlọ́pàá òun ó lè ra ẹ̀mí rẹ padà. Àti ọlọ́pàá tó tàbọn mọ́yàn sórí ₦50 rí. Ọlọ́pàá òun mọ̀ jayé orí rẹ̀ lọ. Ọ̀nà sójà ni. Wọ́n máa ní ọdún sọ tó lówó yẹn lọ́wọ́ mú jáde. Wọ́n sọ fún wọn pé ṣe bí wọ́n sanwó fún yín. Èló ni wọ́n san lára owó tó ń san fún wọn? Don't deceive yourself jàre. Àmọ́ tara rẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀. Eh? Olówó dùn bí chocolate. Chocolate gan dùn fúnra rẹ̀. Owó dùn bí chocolate. Adéwálé Ọlọ́lá, ẹ̀kú àbọ̀ lẹ́ẹ̀kan sí i. Kí ló ṣẹlẹ̀? Tá a bá ti gbọ́ reggae tán, blues la máa gbé wọlé. Yes, kókó skótó skódóbó skélébó skétérí gágá.
After the reggae, play the blues. Blues, blues. Make you do as I do, I do, I do. Enjoy yourself, baby boo. Boo, boo. Even your boo get a boo, boo, boo. Share the gala, share the booze. Booze, booze. Everybody wanna booze, booze, booze. As far as the money dey pay, BBO pop champagne, o. Baba see bad day wey dem dey boo. You better na maka chicken. See money for floor like swimming pool. Yeah, you dey give me wings like Red Bull. Baby, anything you want to make I do, I do, I do. I no be tiger body, my boo, my boo, my boo. Oh yeah, now our master, oh, we dey bad oh. If your body ọmọge, get belle. Jésù. After the reggae, play the blues. Blues.
Ẹ wò ó, mo ní a máa tètè parí ètò lónìí. Ètò míì fẹ́ wọlé. Àti sáré fẹ́ ṣe àwọn ẹ̀rọ wa tán ṣe mọ̀nàmọ́ná. Àwọn kan ti sọ network nù. Àwọn ẹnjìníà wa ò yọjú lónìí ẹ́yìn. Torí ìdí èyí lára tètè parí lónìí. Ẹ pàdé wa tó bá di láago 1 lọ́la o. Lórí ètò wa, ètò yín ni Ṣọwọ́nyá. Mo lẹ́yìn tó yẹ pé ẹ̀ tí download radio application wa, ẹ lọ download ẹ o. Dayọ̀ Agbọ́lá rédíò ló ń jẹ́.
Logo tó ń bẹ lẹ́yìn mi lẹ máa rí lórí ẹ̀. Logo tó ń bẹ lẹ́yìn mi lẹ máa rí lórí ẹ̀. Ẹ bá wa download ẹ̀ kẹ́ ẹ máa gbọ́ 24 hours. Àwọn ètò tó mọ́gbọ́n wà ń bẹ lórí ẹ̀. Àwọn orin ìgbàlódé orí ẹ̀ lẹ́tí wọ́n máa gbọ́. Bákan náà, ẹ lọ sórí YouTube, ẹ lọ sí YouTube kẹ́rẹ̀ check wa up mẹ́ẹ̀. Ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa bá ń bẹ̀. Gbogbo àwọn ètò wa tá a ti ṣe, ẹ máa bá ń bẹ̀. Yìí tá a ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ máa bá ń bẹ̀. Gbogbo àwọn òde tá a ti lọ, máa bá ń bẹ̀. Ibi tá a lọ ṣe DJ, ó wà ń bẹ̀. Ibi tá a ṣe MC, ó wà ń bẹ̀. Ibi tá a ṣe live band, ó wà ń bẹ̀. Ibi tá a ti ya fọ́tò, ó wà ń bẹ̀. Ibi tá a ṣe fídíò, ó wà ń bẹ̀. Ibi tá a ṣe event planner, ó wà ń bẹ̀. Ẹ lọ lórí YouTube, ẹ̀yẹ yóò type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa bá a. Bákan náà, ẹ lọ sórí Google, ẹ type Dayọ̀ Agboola, ẹ máa rí ohun tí ẹ bá fẹ́ mọ̀ nípa wa. Ẹ lọ www.dayoagboola.com, website wa nìyẹn. Ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ check it out. Bákan náà, lórí àwọn pages tẹ́ ti ń wò wá yìí, Samis Dayo Agboola, ẹ wò wá ń bẹ̀. Dayo Agboola Radio TV, ẹ wò wá ń bẹ̀. Dayo Agbo Media Diamond, ẹ wò wá ń bẹ̀. Bàbá ló ń ta, ẹ wò wá ń bẹ̀. Ẹ wo títí dọ̀la tá a máa pàdé lórí ètò wa, ètò yín, Ṣọ́wọ́nyá. Ẹ jẹ́ ká lọ jíjó kábíyèsí náà ń bọ̀. A dúpẹ́ lọ́wọ́ kábíyèsí tó dá wa sí lónìí o. Ó dá wa sí dásìkò yìí. Òní lọ́jọ́ Tuesday, ọjọ́ 16 oṣù kẹwàá. Ibikíbi tá a bá dé, ijó kábíyèsí la máa máa jó o. Ijó ayọ̀ táwa ń kábíyèsí náà. Òun lọ́ba Èdùmàrè tó ń ṣaráyé láàánú, Olúwa ọba tó ń jẹ́ èmi ni èmi ni. Òun lọ́ba tó tún ni ṣe, atóṣoore fúnni, atófúnni níre. Kábíyèsí alágbára ńlá, òun náà la máa jó fún. Òun nìyẹn, ọpẹ́ wa yẹ. Ọba tó fún wa lójú tá a fi ń rí, ó fún wa lẹ́nu tá a fi ń jẹun, tá a fi ń buta, ó fún wa nímú tá a fi ń gbọ́ gbóòórùn, ó fún wa létí tá a fi ń gbọ́ràn. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá yìí náà, bàbá God ní kábíyèsí Adéwálé Ọlọ́lá. Wọ́n ní ẹkú iṣẹ́ ọ̀gá mi, bọ̀dá Adéwálé, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Kẹ́ni bọ̀dá lóore, kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Ìnílẹ̀ o, ìnílẹ̀ o, ìnílẹ̀ o, ìnílẹ̀. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you, ìnílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí yá. Ẹ wò ó, kí tó gbàgbé, ẹ watch out fún Amazing Grace Challenge. Ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí péjì wa tẹ́ ti ń wò wá yìí, Samis Dayo Agboola, a fẹ́ gbé challenge kan jáde, à ń pè ní Amazing Grace Challenge. Ohun tó o bá lè fi Amazing Grace ṣe kárí, bóyá jó ló fẹ́ jó sí Amazing Grace ni, bóyá orin ló fẹ́ kọ sí Amazing Grace, bóyá lù ló fẹ́ lù sí Amazing Grace, bóyá instrument kan ló fẹ́ play sí, ẹ watch out fún, ó ń bọ̀, ó ń bọ̀ láìpẹ́, bóyá ọ̀sẹ̀ yìí ni, bóyá next week ni, Amazing Grace Challenge. Ẹ̀ tó bá títí ẹ bá le jù, a máa post ẹ̀ jáde, ó ní ẹ̀bùn tá a fẹ́ fún. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Ìnílẹ̀ o, ìnílẹ̀ o, ìnílẹ̀ o, ìnílẹ̀ àní. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you, ìnílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí, kábíyèsí náà. Bẹ́ẹ̀ bá ṣe ń jíjó kábíyèsí, ẹ jẹ́ kí n pe Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ wọlé kó bá wa pe oore ọ̀fẹ́ àti àdúrà ìparí ìsìn àtòrin ìparí ìsìn. Hey, Dr. Ọláyínká Joel Ayéfẹ́lẹ́. Ó yá, ẹ bá wa gbàdúrà. Let's go there. Kó máa ró, kó máa ró, kó máa ró. Kó máa ró, kó máa ró, kó máa ró. Agogo ayọ̀ mi, kó máa ró. Agogo ayọ̀ mi, kó máa ró. Kóró kàngó kàngó, kóró kàngẹ́ kàngẹ́. Kóró kàngó kàngó, kóró kàngẹ́ kàngẹ́. Níbi gbogbo tí mo bá wà, kó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, kó máa ró. Àti káàkiri àgbáyé, kó máa ró.